La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kilarigbo Live TV.
Torí ìwọ ajé òun ló ṣẹ́rú dolówó. Ajé o kọ̀ wá sọ gbogbo àwọn ọmọ Yorùbá dolówó. Torí ìwọ ajé lọ dárí ajé wá látọlọ́kun, lọ dárí ajé wá látọlọ́sà, kọ̀ wá dárí ajé ọwọ́ ọwọ́ ọlá àgbéga fún gbogbo àwọn ọmọ Yorùbá. Torí ifá kan ló ní ajé rẹ̀ là pè lówó, ìmọ̀ ìlẹ̀kẹ̀ là pè lókùn, àgbàdo gbọ́fà, àgbàdo gbọ́fà kò jẹ́ fi rùkẹ̀rẹ̀ lé ọmọ ẹlòmíì lọ́wọ́. Tó bá jí àfihàn ọmọ ẹ̀ tètè kiri oko adúfáfún ẹsẹ̀ kan ṣoṣo òkè tó ń bọ̀ wá tẹ́lẹ̀ ayé lọ. Àwọn ọ̀yẹ̀kù méjì, àwọn òwòrì méjì, àwọn òdí méjì, àwọn òfún méjì, wọ́n làwọn ò ní kẹ́kọ̀ọ́ tẹ̀ èyí tẹ́ ẹ ní káwọn ọmọ tẹ̀ tẹ̀tẹ̀ lónìí lẹ̀. Ìjẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá pátá ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, kí gbogbo wa ká máa fi tẹ́lẹ̀, ká máa fi kọ́nẹ́mọ́nẹ́. Ajẹ́jẹ́ ká máa fi ọ̀tẹlẹ̀, ká máa fi ra mọ́tò mọ́ mọ́tò. Ajẹ́jẹ́ ká máa fi ọ̀tẹlẹ̀, ká máa fi nílé gbogbo gbẹ́ngì ní mọ̀gbó ni ikú, àrùn, òṣò ajẹ́mẹ́jẹ kó yọsẹ̀ wa nílẹ̀ Yorùbá. Ajẹ́kọ̀ wa gbé ọ lọ síbi gíga, torí lókè là kéré, lókè là kẹfà, òkè òkè bẹ́ẹ̀ lóbi ayégbọ́mọdé sí. Adúlọ́wọ́ lọ́rọ̀ wájú ètò lọ́bọ̀lá gbẹdẹgẹdẹ́kun ètò làlà tó lọ tẹ̀lú náà òkè náà là gbọ́ sí ẹwọ́ gbogbo ọmọ Yorùbá pátá, òkè òkè ní kájọ́ ọmọ gbé wa lọ o.
Elédùmarè bá wa, Elédùmarè bàtú ayọjọ́ bàtí wo báyìí. Ẹ ó gbọ́ àwọn ọmọ káàárọ̀ ojíire, àwọn ọmọ ẹgbẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò àti ọlọ́pọ̀lọpọ̀ ajé o. Ajá wa wá, ajá bá wa jókòó, àdìtàgé ṣe ojú owó kì í pọ́n dáadáa, ojú owó kì í pọ́n wa, àní sèré ilé òní ṣe wa. Ẹlẹ́dùmarè àgbàdẹ fún wa, ipò tá à ń fẹ́ nílẹ̀ Yorùbá á bọ́ sí, ilẹ̀ Oòduà á bọ́ sí báyìí. Gbogbo ẹlẹ́gbẹ́ kílẹ̀ Oòduà má bọ́ sí, ajé àdójúdàpọ̀ yẹn, ọkàn wa balẹ̀. Tó wá pẹ́ títí orí àsàn abaláwo nílé ayé. Tó wá pẹ́ títí orí àsàn babaláwo nílé ayé báyìí kó ní kan san mí. Tó wá san babaláwo tán, ara àgbà ṣègùn lọ́rùn. Ifá yẹn tó rọ̀ mí lọ́rùn táyà tọmọ. Tó wá ra àgbà ṣègùn lọ́rùn tán, arọ̀ wọn á kí lọ́wọ́ rìn. Ọmọ rárá òjò, ọmọ ara jẹrẹ gẹ́gẹ́ gẹ́gẹ́ ìtẹ́nu òkèèrè. Tọ́kọ dẹ kó gùgùjì ló bọ̀ wá fún. Ọ̀rọ̀ wá dẹ̀ mú ni ẹ̀mú rin kì í bá múre tì lágbẹ̀dẹ. Bàbá máa ká bá múre tì láyé. Ọ̀rọ̀ wá dẹ̀ mú bàbá. Ẹ bàbá kì í bá múre tì lágbẹ̀dẹ. Ọ̀rọ̀ wá dẹ̀ mú òjè. Ẹ̀mú òjè kì í bá múre tì lágbẹ̀dẹ. Ó wá mi bọ̀ wá o, ẹ wá o, ọ̀wàwà ó wàá pé gbanú igbó. Ó olórí wọn là ń gbọ́, agbóhùn wá sí rere, ire á tó wa lọ́wọ́, ajé olókun, adarí ajé sí wa, adarí ọlà sí wa, àní ṣeré, ire òní ṣe wa, ojú pípọ̀ ní mú wọn ṣòwò ṣekúṣe, dáfọ̀ Ọ̀rúnmìlà, Ifá náà ó ṣàfihàn fún ẹ gbọ́ ìlérí tá à ń lé, á bọ́ sí i, ọkàn wa balẹ̀, inú wa dùn, ajé ayálé wa, ajé ayálé ọ̀gá wa báyìí, ọ̀gá wa máa rí ná, inú lè Yorùbá, gbogbo ara máa rí ṣe o, àní owó tì, ojú owó kì í pọ́n dáadáa, ire ò ní pọ́n wa, ẹ̀ẹ́dá tó kì í dá wọn, ẹ̀dá owó ní dá wa báyìí o, á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀.
Ajé ògúngúlùsọ̀, onísọ̀ bòjì, ajé anọmọnọyé, anàgbàgbà ṣìọ̀ṣì. Àwa ti rúbọ ajé. Ó di dandan kárájé jẹ, kárájé mu, kárájé ná, kárájé lò, kárájé dàbora. Ajé ògúngúlùsọ̀. Àfilẹ̀ gbogbo wa ṣe bùgbé, àfọ̀dẹ̀dẹ̀ wa ṣe bùsọ̀. Àní wájé sì ń gbà kankan. Ilẹ̀ Oòduà sí bàbá wa, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ilẹ̀ Oòduà náà wọ́n á mú wa débẹ̀. Ilẹ̀ Oòduà, Elédùmarè á gbà á fún wa. Gbogbo wa ta fi lé wa sílẹ̀ báyìí. Àdélébáre, àrìnàkórè, àfọyá ibi, Kò ní kọ́ wa lẹ́sẹ̀ o. Gbogbo ire kìíní, ire kejì tẹ́bìrì lọ́wọ́ Olúwẹ̀rí Ògúngúnnísọ̀ tẹ́bìrì báyìí, Elédùmarè á mú wá sílẹ̀ àṣẹ. Níwòyí àmọ́dún, àdúrà yá wá gbà jù báyìí lọ. Ẹ wá dúpẹ́ oore. Bó ṣe máa rí nìyẹn o. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Àṣẹ ní ti Èdùmàrè.
Ìjọba. Ẹ̀yin lẹ́nu ọkọ̀ tí wọ́n ní ẹgbẹ́ sẹ́gbẹ́jú. Tó máa fèsì ní. Ibẹ̀ yẹn lọ́bọ̀, ibẹ̀ yẹn lọ́bọ̀. Ìbàdàn dẹ̀ dúró síbẹ̀. Ẹ má dẹ̀ sílẹ̀ pẹ̀lẹ́ kú lórí wọn.
Bàbá tó dàrú wáyé. Bàbá tó dàrú ayé. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Bàbá tó dá ọ̀run méje. Ayé àtẹ̀kúnnú rẹ̀. Rẹ̀ sọlẹ̀ lórí òkun. Lórí ìṣàn omi.
Àpáta yé ọba ìjìnlẹ̀ ìfẹ́, ọba tí ń jẹ́ mi má bẹ̀. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Àpáta yé ọba ìjìnlẹ̀ ìfẹ́, ọba tí ń jẹ́ mi má bẹ̀rù ìjìnlẹ̀ ìfẹ́, aládé wúrà. Ọba àlẹ́ ni ọba àlánà, ọba títí ayérayé. Ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọ́ ọmọ rẹ̀ lọ́wọ́ fi ayé, ọba kọ̀ ọba tìkà lẹ́yìn, adúró pínpín lẹ́yìn aṣòótọ́. Ṣèbẹ́yìn lọ́ba tí ń dání, ẹ̀yin lọ́ba tí ń lani, ẹ̀yin ni ọ̀gbàgbà tí ń gbára lé, tí ń gbára oko. Wàlíyá saliya jahara kaliya siriya tiriya wàlíyá kaliya jiriya wàlíyá kaliya zà. Wasaliya jiriya wàlíkà siriya wàlíyá kàtà.
Kábíyèsí.
Adúpẹ́ lọ́wọ́ rẹ, ọba tó ní ayé o.
Àwa dúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ rẹ, ọba tó láṣà kẹrùn.
Àwa dúpẹ́.
Àwa júbà rẹ lọ́jọ́ tèmi o.
Wàá ṣe.
Olúwa wá gbà júbà wa o.
Wàá ṣe.
Ajúbà gbogbo tẹ dá sájùlé ọ̀run. Ajúbà gbogbo tẹ dá sí sọ́mọ̀ méje, ilẹ̀ méje. Ajúbà gbogbo tẹ dá sórí mẹ́rin àgbáyé. Ajúbà gbogbo àwọn tó di mẹ́rin àgbáyé mú. Ajúbà alálẹ̀ ìlú Badagry. Ajúbà alálẹ̀ Yorùbá, àṣẹ̀dálẹ̀ Yorùbá.
Àwa júbà Olókun asọ̀rọ̀dayọ̀, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, èyí ajé, èyí ọlà, agbọmọlà, àjúbà rẹ lọ́jọ́ tèmi o. Àjúbà ọlọ́sàmìlẹ̀gbẹ̀ tó jẹ́ igbákejì rẹ, àjúbà rẹ lọ́jọ́ tèmi o. Àjúbà Iyemọja Fàgbọ́ọ̀dọ̀, àjúbà rẹ o. Àjúbà gbogbo àwọn aláṣẹ tó wà nínú ibú yìí lọ́jọ́ tèmi o. Ẹ wá jẹ́ kójú wa ṣe o. Kí His Royal Majesty the Wẹ̀nú Olú OFR, the Akran of Badagry, ably represented by Chief Thomas Ogosu. Àwọn ló represent Kábíyèsí o, kí là ń fọ́ bá kì í.
Ọba kò ọba aláṣẹ ọba ìlà ń fọba pè.
Ọba o, ọba aláṣẹ ọba.
Fọba pè.
Ọba o, ọba aláṣẹ ọba.
Ọba tó tó bí aró.
Kí the royal father of the day, obìnrin ò sìn.
Ọkùnrin àti Jésù. Obìnrin àti ọkùnrin àti Jésù. Obìnrin kò sí, ọkùnrin àti Jésù. Iṣẹ́ Olúwa ni. Obìnrin kò sí, ọkùnrin àti Jésù. Obìnrin kò sí, ọkùnrin àti Jésù. Obìnrin kò sí, ọkùnrin àti Jésù. Iṣẹ́ Olúwa ni.
Nígbà tí àwọn èèyàn wa tó jẹ́ aláṣẹ wọ́n bá torí ìlara àti ọ̀tẹ̀ tí wọn bá yọjú síbi tó ti ń ṣọdún Olókun, Olókun wá gbé àwọn èèyàn wá tó ti jẹ́ foreign country tó ti wá grace occasion. Obìnrin ó sìn.
Ọkùnrin àti Jésù. Obìnrin kò sí, ọkùnrin àti Jésù. Obìnrin kò sí, ọkùnrin àti Jésù. Iṣẹ́ Olúwa ni.
Ó dàbí mo ní í ṣàwọn obìnrin o. Ọkùnrin ó sìn.
Obìnrin àti Jésù. Ọkùnrin kò sí, obìnrin àti Jésù. Ọkùnrin kò sí, obìnrin àti Jésù. Iṣẹ́ Olúwa ni.
You know say the sun don make am blind, but me I dey see am.
His Royal Majesty Ọba Ọlárẹ̀wájú
Sun dey hot.
Àìná,
Ah.
the Ọlọ́tọ̀ of Ọ̀tọ̀ Àwórì Kingdom, the royal father of the day of Olókun 2021.
How far is it? Are you okay?
Kí là ń fọ́ bá kì í.
Kábíyèsí kí là ń fọba pè é. Kí là ń fọba pè é. Kábíyèsí tó tó fojú àforí adé ọba.
Àbúrò
Of Sábẹ́ Kingdom in Benin Republic. Ìkan nínú ọmọ méje Odùduwà nìyẹn. Ẹ bá gbọ́ Onípópó, Alákétu, Onísàbẹ́, àwọn ọmọ Odùduwà méje, mẹ́ta tó wà ní Benin Republic, ìkan nínú wọn wà níbí báyìí. Kí là ń fọba
Ọba aláṣẹ. Mo ní kí là ń fọba pè é.
His Royal Majesty Ọba Abdulrahman Adérẹ̀mílẹ́kún, the Ọba of Àjàṣẹ́ Oníkòyí Àbẹ̀sán, Àjàṣẹ́ Ilé ní Porto-Novo ní Benin Republic. Ìlú yìí wà strategic sí èmi tí mo ń sọ̀rọ̀ yìí àti ipò tí mo wà. Ìlú tí Ọya Tọ́pẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò kẹta ti wá nìyẹn.
Ọya Tọ́pẹ́, òun ló gba Yorùbá lọ́wọ́ disaster tí Baṣọ̀run Gáà tó fẹ́ cause fún Ọ̀yọ́ Empire. Nígbà tí agbára gbogbo jagunjagun ò ká Ọya Tọ́pẹ́, tó jẹ́ tó ò ká Baṣọ̀run Gáà, tí ò ká Baṣọ̀run Gáà, Ọya Tọ́pẹ́ ni Aláàfin wọ́n lọ pè
ní Ìkòyí Ilé
ní Benin Republic.
Mo rò pé ìgbà yẹn wọn ò tí gé wa mọ́ Benin Republic.
Under Ọ̀yọ́ Empire Ọya Tọ́pẹ́
la wà. òun ló wá pa Baṣọ̀run Gáà tí Ọ̀yọ́ Empire fi bọ́ lọ́wọ́ hílàhílo Baṣọ̀run Gáà. Oore ńlá ni ìlú yẹn ṣe fún wa, kí là ń fọba pè é.
We call them honorable here, but in Benin Republic, you call them mayor. The mayor of Ajah, Benin Republic.
Orúkọ yẹn le díẹ̀ o.
Mabode Jamil, the mayor
of Ajara, ẹ bá mi pàtẹ́wọ́ fún.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún.
The mayor, I can't speak French,
but when it's time for you to speak with us, I think we like an interpreter to interpret your French language to English. His Royal Majesty, Ọba Okiti Oyedepo Milingi from Benin Republic. His Royal Majesty, Ọba Balógun Adéyẹmí Oyèdáyọ̀, Ọba ìlú Ìgbòho, Benin Republic.
Chief Gani Káyọ̀dé Balógun, Òsì Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land. Chief Babájídé Tanímọ̀ọ́wò, the Atólóyè Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land.
Chief Mrs. Fọláṣadé
Akéwúṣọlá, Ìyálóde Odò Ọ̀nọ́sà, Àgbọ́wá Ìkòsì. Chief Mrs. Afáríogun, Ìyálóde Sùúrùlérè General, founder of Òṣùpá Ìmọ́lẹ̀ Ajé Association.
The Ọba Olú Awúre
the third, Benin Republic.
Our guest lecturer.
Àwọn tó máa dá wa lẹ́kọ̀ọ́.
Festival yìí, ó attach mọ́ three symbols: the royal host, royal father of the day, and the guest lecturers. Ó wà very very important ní festival. Professor Lukman Yusuf, Department of Institute of African and Diaspora Studies, University of Lagos. Ẹ bá mi fún ọ látẹ̀wọ́. Ọba Adékọ̀yà, orí ajé, Benin Republic. Òwò àná wá sí ìbáyé ní 1 a.m. Àwọn tí ó gba musician tó ń kọrin ní beach wọ́n lé ní 120. Èrò yẹn kọjá bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n kọrin títí wọ aago 6 sí aago 7, wọ́n ti knock ara wọn. The main ọdún Olókun gangan, èmi wà ní mọ́tò ẹ̀ báyìí, wọn wà bíbá láti bá partake. Ṣùgbọ́n mo fẹ́ fi yé yín pé ọ̀rọ̀ yín dàbí ẹni tó fẹ́ gbá football. Ó ṣe exercise tán, kò wá dórí field láti gbá football. Gbogbo èyí tẹ́ ṣe lánàá bí exercise ni, preamble ẹ̀ lórí field láti gbá bọ́ọ̀. Eléyìí kan ló ń pè ní ẹni tó wá gbá bọ́ọ̀ lórí field. A dẹ̀ ti sọ fún àwọn olórí yín, àwọn olórí tí ẹnu wọn ò ká ìlú, wípé eléyìí gangan wà important ju gbogbo ìta ṣe láti bẹ̀rẹ̀ lọ, ká máa sọ ìtẹ̀ṣe lóru. So a sọ ní meeting wípé even káwọn olórí míì wọ́n support with their tent, ọmọ àgbà Badagry. Mo rí pé few àwọn olórí ló ṣe é, àwọn míì wọ́n tẹ̀lé. Somebody tún lè ṣe.
Somebody
Somebody tún lè ṣe.
Somebody balẹ̀rú.
Somebody tún lè ṣe.
Somebody balẹ̀ jẹ́.
Máa ń jẹ́ ègún fún olórí tí olórí tó jùlọ bá pàṣẹ tí ò bá tẹ̀lé. Olórí mi a máa wò ó ṣe é ṣe ṣe òun rí ṣe nítorí pé kò tẹ̀lé àṣẹ aláṣẹ. Olórí mi a máa rí pé àwọn ọmọlẹ́yìn òun bẹ̀rẹ̀ sí ń bínú sí wọ́n rí òfin nítorí pé ó ti kọ̀yìn sí àṣẹ ni tó jù lọ ni àbí ó ń dọ́gbọ́n yẹ àṣẹ tó jù lọ. Nǹkan tá à ń ṣe níbà yìí kì í ṣe ordinary thing. Igbá Olókun ta include níyẹ̀ yìí, Yèyé Olókun ló ní dandan a gbọ́dọ̀ fi igbá Olókun sọ́dún àwọn. Kì í ṣe pé a dídì ṣe akọ̀ṣe lọ́kàn ara wa, ó wà highly spiritual. Àárọ̀ bàbá parí ìpàdé, ẹni tó bá fẹ́ ajé, ó súnmọ́ ajé yẹn, ó béèrè nǹkan tó bá fẹ́. Tó bá máa fi dọdún tó ń bọ̀, á rí èrè tó máa rí ní ayé ẹ̀. Torí kí wọ́n pè ní agbára Olókun? Ajé gangan ni agbára Olókun. Nínú gbogbo irúnmọlẹ̀ tó wà ní àgbáyé, kò sí irúnmọlẹ̀ tó ní ajé tó Olókun. Kí wá ní ìpìlẹ̀ṣẹ̀ ajé ẹ̀? Òun náà ń pè ní ajé Olókun. Ajé Ọlọ́sà, òun náà ń pè ní 77, òun ní ajé Ọlọ́sà. Ẹyọ kan la ní kí Yèyé Olókun ṣe ìmọ̀ bó ṣe di méjì o. Bóyá wọ́n kó sínú ni o, pé kó ṣe tolókun o, kó ṣe tọlọ́sà. Ìwà mi tó wá jẹ́ tolókun nínú ẹ̀ ní ìmì tó jẹ́ tọlọ́sà o. Ṣé mọ̀ pé inspiration máa ń wá nínú ẹ̀mí? Bẹ́ẹ̀ wọ́n bá ṣe nǹkan gbà mí, àwọn ọmọlẹ̀ àti wá guide ẹ̀ bó ṣe advice ẹ̀ lọ. So nǹkan tá a gbé wá ìgbà ilé ní it's not ordinary. Ó dẹ̀ máa rí títí láéláé nílùú Badagry nìyẹn. À ní stop ẹ̀ bó ṣe máa rí lágbára Elédùmarè.
Olókun, wò mí bí mo ṣe ń tiraka. Ọlọ́sà, wò mí bí mo ṣe gbìyànjú. Oòduà, Oòduà, Oòduà pàṣẹ fún gbogbo ènìyàn. Wọ́n ṣàánú mi.
Ifákáyọ̀dé á wá fi ajé Olókun súre fún ilẹ̀ Yorùbá. Á wá fi súre fún ilẹ̀ Yorùbá tá a bá bá program yẹn débì kan. Yèyé Olókun á wá fi àṣẹ sí. Ètò ní o. Bí a ṣe ń bẹ̀rẹ̀ tó máa ń dòun yẹn o, ètò ní.
Èmi bá parí program yẹn, wọ́n á gbé igbá Olókun yẹn lọ síwájú, wọ́n á fèsì omi yẹn. Ó láwọn àdúrà tèmi máa ṣe. Àsìkò tí a fẹ́ máa jèrè gbogbo wàhálà tá a ti ṣe ní ọdún ó ti tó. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́, mi ò fẹ́, bàbá mi ò fẹ́, owó lónìí òṣì lọ́la mi ò fẹ́.
Mi ò fẹ́, bàbá mi ò fẹ́. Láyé mi ò fẹ́, bàbá mi ò fẹ́. Owó lè ní òṣì lọ́la mi ò fẹ́. Mo ní mi ò fẹ́.
I will welcome all the royal father present here today. Let me congratulate Kábíyèsí, our royal host, His Royal Majesty, Ọ̀họ́lúmẹ́nu Toyi Akran of Badagry, His Royal Majesty, for being 85 years in existence last one month. Kábíyèsí, long year on throne of your forefathers have been full of peace and unity and prosperity. Let me quote again. Kábíyèsí, long year on throne of his forefather, having been of peace, unity, and prosperity. Kábíyèsí, may your year be long as you continue to be a blessing to Badagry and its environment. I want to also appreciate all the royal father for being part of this historic gathering. It is my hope that this event will be a great blessing to all our guests and participants. I express my sincere gratitude to God for keeping us alive till this present moment. God has really helped us to choose this rewarding path. He has also inspired us greatly as we navigate through the various challenges of life. We couldn't celebrate the Olokun Festival last year because of the COVID-19 global pandemic. But today, I'm delighted we are able to make it this year. The last one week has been very exciting. We have had a very busy schedule because of the various activities leading the grand finale of this festival. Today's event is a reflection of our determination to promote cultural identity of our race. It is interesting also that our organization has really changed the face of tourism sectors in Yoruba land and in Nigeria. Over the years, Olokun Festival Foundation has sustained the tradition for a period of 20 years. And we have remained the pacesetter in advancing the cause of the Yoruba culture, tradition, and heritage. We have made an enduring impact across the Southwest and beyond. And in the Yorubas, both home and abroad, both home and abroad are beginning to understand why it is important for them to embrace our culture and identity. Olokun, the beauty of celebrating Yoruba culture. I think we need to educate our audience on the need to promote Yoruba culture, tradition, and heritage. It is our duty and responsibility as cultural ambassador to project the ideas and values that have made the Yoruba race one of the best in the world. What do we stand to gain as we celebrate this festival? As I stand before you today, I have a strong belief that we have a lot to gain as we celebrate Olokun and several other festivals.
For instance, Olokun is a deity spirit that brings wealth to any society, state that celebrates it. It is also the harbinger of peace and tranquility. Olokun deity has a strong foothold cutting across religious borders. Both Muslim and Christian, even the traditionalists, always respect the spiritual relevance of the Olokun and Olosa deities. A good example is that Lagos State always benefited from the good blessing of Olokun and Olosa. As we gather here today, I'm very sure that this event will attract wealth and favor for all of us present at this gathering. Say amen. Olokun will definitely improve the economy of Badagry and its environment. For my finding, it's a fact that all deities and spirits are highly spiritual in nature. They are immortals, and many of them have been in existence for over 50 years. That is why it is very important for us to celebrate them by injecting the spiritual content into our activities. On this note, I would like to commend the government on the ongoing construction of Lagos Badagry Expressway. Though the project has been for a long time now, it is a thing of joy that efforts are ongoing to complete the road construction. On completion, I think the road will help in boosting the economy of the ancient town and its environment. The issue of border closure is also a thing of worry. Seme border was shut in August 2019 to curb smuggling and goods, smuggling of goods and weapons. However, it is sad that the border still remains closed. Closing the border for close 3 years in a nation like Nigeria is not good for our economy and even different things that can help this nation. Without war, Seme border closure is a disservice to the Southwest and Nigeria. The implication of this prolonged closure on the nation economy is huge. Therefore, I urge federal government to urgently open the Seme border, consider its importance of Nigeria and Nigerians. The Arugba Aje Olokun as a symbol of peace and wealth. The idea of showcasing the spiritual concept of Arugba Aje Olokun is to explore the beauty of the Olokun spirit. It is a reflection of the sanctity of the Olokun spirit, not an ordinary creation of human thinking. It is also an originating symbol of the Olokun spirit that creates wealth, peace, and tranquility that Badagry and its environment is enjoying till today. All the deities and spirits in Yoruba land have their corresponding values and advantage. But it is sad that we have lost those values and advantage. As long as we continue to ignore and abandon our cultural identity, Nigeria will remain where it is, and Nigeria will remain what they are. Nothing clean, principled, ethical, progressive, and idealistic can work with them. It is only God that can exorcise the evil which now dominate the heart of many of our leaders at all levels. The kind of abominable heart that abandon our society today needs spiritual intervention from God. Unless God imbues a vast majority of us with a profound change of attitude to life and politics. That is the only solution that can change our heart and impel us to make drastic change for a better society. Issue on protracted spate of insecurity. Report of spate of insecurity across the country are alarming. The prolonged kidnapping, Killing and banditry across the country are the greatest challenge of this administration. The recent attack on the Abuja-bound train, that of Oyo Town Prison were mostly embarrassing. All these affect all the sectors of our economy. Yesterday, the six Southwest government met in Lagos over insecurity and other sundry issues across the region. Recently, a London-based magazine, The Economist, in the editorial expressed worry in the administration of the President Muhammadu Buhari.
The international media, with the title, "The Crime Scene at the Heart of Africa," said Nigeria Army is mighty on paper. It is said many of Nigerian soldiers are ghosts who exist only on the payroll. It is said much of the country equipment is stolen and sold to insurgents.
The armies, according to international magazine, is also striated, thin, having been deployed to all Nigerian states. The police are understaffed, demoralized and poorly trained. Many of them argument for robbing the public they have sworn in to protect. Apart from the fact that the security architecture and composition of Nigerian police is wrong, lopsided, and does not really reflect national appeal, I can say categorically that never in the history of this country have we witnessed such much calamity, all such calamity in any government and other than Buhari-led administration. It is the responsibility of President Muhammadu Buhari to rid himself of ethnic sentiment and religion banditry. With the present security situation in the country, I think there is an urgent need for federal government to look inward and decentralize the security architecture of this country. As far as I'm concerned, I think the regionalism is the best solution to the myriad of problems confronting this nation. Let us allow each component of the federating unit to have their own autonomy to control the security architecture and other content of their respective region. Sorry. Let me just speak about this. The issue of allowing federating units is very, very important, highly paramount. We have gone to a state that we can't manage this country with the structure of unitary. A country of more than 200 million people can never be run with unity system of government. A country with more than 300 ethnic nationalities with different languages and cultures, with highly diverse, can never be run with unity system of government. Until when we go back to the way we got our independence, I don't believe Nigeria can go forward and have peace. 1960 and 1963 Constitution provided strategic autonomy. The idea of using one police structure is old and is archaic. It is archaic. We cannot make meaningful progress under the arrangement. Nigeria with over 200 million population, over 300 ethnic nationalities, cannot thrive and prosper with the present state. With the present security situation in the country, it is very clear that Nigeria has gone beyond having only one police structure. All over the world, the issue of security is local issue. In any establishment, security should never be compromised. Many of great countries of the world have identified the need to address the security situation in their respective countries.
Fún báyìí, ọ̀bàrà ò fún nigínigín adéafájẹ tí ṣòwò lọ́jà Èjìgbò Mẹ́kùn. Ó ń lọ, ó mú onípàṣán wẹ́rẹ́ lọ́wọ́, ó mú anamọ́lẹ́yẹ lọ́wọ́, ó mú Àgbàlagbà sájìnnì jìnnì wọ́n gbẹ́bọ níbẹ̀, wọ́n rúbọ. Ajé dé onísọ̀, ǹjẹ́ wá fi sọ sílé awo. Ajé dé onísọ̀. Ìgbà tí wọn kọ ajé olókun lé ní ọ̀gàjùmọ̀ kò ló kúrò láàrin wọn. Báyìí ni wọn ò rọgbọ mọ́. Wọ́n wá béèrè pé kí ni ọ̀nà àbáyọ. Níbẹ̀ ni wọ́n sọ fún wọn pé ajé ni wọ́n lọ máa bọ olókun. Látìgbà náà, ajé ti di ẹni tí wọ́n wárí fún ní ọ̀jẹ̀ Ìdìbò Mẹ́kùn nílé Ifẹ̀, tí àwọn náà sì ń ṣe olówó, olówó, olówó àṣejèrè. Olókun àti ajé jẹ́ òrìṣà ọlá àti ọrọ̀ tí kò gbọdọ̀ fi èèyàn sílẹ̀. Ẹni tí ajé bá fi ilé tàbí ìsọ̀ rẹ̀ sílẹ̀ kò lè nísinmi. Ọlọ́run já nísinmi, Èdùmàrè já nísinmi. Ó wà nínú Ifá ó gbè fún báyìí. Ó gbè funfun nànànà adé afájẹ́. Ajé ń tìkọ̀ lé ọ̀run bọ̀ wá sítayé. Ẹbọ ni kò wá ṣe, ó gbẹ́bọ níbẹ̀, ó rúbọ. Èrò Èkó, èrò Ọ̀fà, Ọ̀rúnmìlẹ̀, jẹ́ kémi náà nísinmi. Èyí ni pé ẹni tó bá lówó lọ́wọ́ ti nísinmi láyé. Bákan náà, Yorùbá gbàgbọ́ pé ajé náà ni owó jẹ́. Wọ́n ti lè máa dáwó pè ní ajé ògúngúnnísọ̀. Àti pé ẹni tó bá fẹ́ ní ajé lọ́wọ́ gbọ́dọ̀ ṣiṣẹ́ kí ajé gan tó wá. Ìdí nìyí tó fi máa ń sọ pé ẹnìkan kì í fi ọjọ́ ajé ṣeré. Gbogbo wa la mọ̀ pé ọjọ́ Monday, ọjọ́ ajé ni. Aṣọ funfun báláú ní ti olókun, aṣọ funfun báláú náà ní ti ajé. Wọ́n sì ní òrìṣà ìbùkún fún ẹni tó bá ń ṣòwò, ṣiṣẹ́ owó àbí dáwọ́lé nǹkan tó máa mú owó wá. Èyí ló mú bí àmúlò ìwárọ̀ olókun tí wọ́n lò láti jẹ́ kí ajé fi ìsọ̀ wọn ṣe ibùdó. Pẹ̀lú àlàyé yìí, ó hàn wípé òrìṣà obìnrin ni ajé. Ajé sì jẹ́ òrìṣà tó ní í ṣe pẹ̀lú ọrọ̀, ọ̀pọ̀, ìbùkún, ọlà àti ànító òun àìníṣẹ́kù. Ajé olókun gbayì nítorí pé òun ni àwọn oníṣòwò, babaláwo àti oníṣẹ́ ọwọ́ fi ń ṣe àmì àpamọ́wọ́ owó. Èyí ló sì túmọ̀ sí pé ajé fi ìsọ̀ wọn ṣe ibùgbé. Iṣu ọ̀rọ̀ balẹ̀ ró pé adé afájẹ́ tí ń sunkún pé òun ò ní búdò. Ẹbọ làwọn ní kò ṣe, ó sì gbẹbọ lé orúkọ. Ǹjẹ́ ibi tí ajé jókòó sí ni wọ́n ń pè lÉkòó? Èkó màmá ní ilé ajé ọ̀yẹ̀kúrẹ́ ẹ̀tẹ̀. Èyí fi hàn pé Èkó níbi tí ajé ti fi ibùjókòó rẹ̀ sí lẹ́yìn tó kúrò nílé Ifẹ̀. Àti pé ibi tí ajé olókun jókòó sí yìí jẹ́ ibùdó tí ọjà ń tà wìtìwìtì níbẹ̀. Mo mọ̀ pé gbogbo wa la mọ̀ bí Èkó ṣe jẹ́. Oríkì olókun. Òkun dúdú, eyín rẹ̀ funfun. Ṣàwòmí, ẹ̀rù ń bà mí, olókun ọba ẹ̀rù jẹ̀jẹ̀, ọba odòkodò. Àpáàrápà ti para rẹ̀ lájúbà. Òkun ògbégi ní bùnbù, aláyé ń rayé, alásàn ń ràsàn. Omi orí ọ̀tá òkun kì í dúró. Òkè funfun nigínigín. Omi o, ọ̀tá o, òkun. Oríkì ajé. Ajé ògúngún nísọ̀, ajé káre ògúngún nísọ̀. Láǹbó yèyé ayé tèwe dàgbà, aṣàgbà dìdèwe, ẹni tí tẹrú tọmọ fi ojoojúmọ́ wá kiri. Onílábo, ó ti borí ayé, Ajé ìwọ là jíkí, ajé ìwọ là jíkẹ́, ajé ìwọ là jígẹ̀, ajé ìwọ là jípè, ajé ìwọ làmúsọ̀kun, ọmọ bòókùn, ọmọ ẹni ajódìdẹ, àgbà òrìṣà, jẹ́ kí n ní ọ lọ́wọ́, má jẹ́ kí n ní ọ lọ́rùn, ọpọlọ àrà aṣọ ọba tó kó ná yanranyanran, ajé wá filé mi ṣe ibùgbé, ajé wá fẹ́ ọ̀dẹ̀ mi ṣe ibùsùn. Báyìí, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí bá a ṣe mú èdè àti àṣà Yorùbá. Ọwọ́ tá a fi mú ó mẹ́hẹ̀. Lórí ẹ̀ ní àwọn ọmọ wa wọn ò lè sọ èdè ọ̀hún dáadáa. Wọn ò màṣá wa. Àṣà tí ó ti ń yòrò. Mo sì fẹ́ fi eléyìí pàrọwà, mo fẹ́ fi bẹ àwọn orí adé pé kí wọ́n jọ̀ọ́, tá bá ti wọṣọ oyè, tí wọ́n fìlẹ̀kẹ̀ sọ́rùn, kí wọ́n bá sọ èdè Gẹ̀ẹ́sì. Pàápàá jùlọ, tá bá ń bá àwọn oníwèé ìròyìn, tá bá wà ní gbangba tán sọ̀rọ̀. Èdè amúnisìn lèdè Gẹ̀ẹ́sì. Èdè amúnisìn. Tí kábíyèsí bá ń fi Yorùbá sọ̀rọ̀, kí ògbufọ̀ wà ńbẹ̀ tí ó máa sọ Gẹ̀ẹ́sì fáwọn tí ò bá gbọ́ Yorùbá. Iyì nìyẹn. Tá à ń fẹ́ nìyẹn. Táwọn ọmọ bá rí gbogbo yẹn, ó máa rọrùn fáwa tá a kó àwọn ọmọ sínú ilé, àwọn ògo wẹrẹ, láti lè sọ fún wọn pé ṣé o rí kábíyèsí tó ń sọ Yorùbá? Kábíyèsí tó ń wò yẹn, onímọ̀ iṣẹ́ ẹ̀rọ. Kábíyèsí tó ń wò yẹn, dókítà òyìnbó ni. Kábíyèsí tó ń wò yẹn, agbẹjọ́rò ni. Ṣùgbọ́n ó sọ èdè tó bá ti wọṣọ yẹn, ó ti di agbátẹrù èdè àtàṣà Yorùbá. Ó ṣojú wa ni. Torí náà mo ń fi àsìkò yìí, mo fi bẹ àwọn orí adé, wọ́n jọ̀ọ́, wọ́n máa bá wa sọ èdè yìí níbi gbogbo. Tí a bá wà nínú ìyẹ̀wù pẹ̀lú aṣojú orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn lè má sọ òyìnbó. Ṣùgbọ́n tó bá ti jẹ́ gbangba, téèyàn tí wọ́n ń fọ̀rọ̀ wáyàn lẹ́nu wò, kò tọ́ ká máa fọ Gẹ̀ẹ́sì. Nígbà tá a bá wọ aṣọ iyì, aṣọ ẹ̀yẹ, tá a dádé iyì, adé ẹ̀yẹ, tá a fọ̀pá tìlẹ̀, ọ̀pá lẹ̀kẹ̀, Gẹ̀ẹ́sì ò yẹ kó tún máa jáde lẹ́nu wa mọ́.
Ọlọ́run Elédùmarè, a máa gbé yín ga lónìí, a fi ògo ńláǹlà fún orúkọ mímọ́ yín. Ọba tó mú wa lọ láti ọjọ́ pípẹ́, tó tún mú wa padà sí Olókun ọdún yìí, ògo ni fórúkọ mímọ́ yín lókè ọ̀run. Ọlọ́run kó gbọpẹ́ wa, Ọlọ́run kó gba ìyìn wa, Ọlọ́run tó dá ẹ̀mí wa sí di ọjọ́ òní, a dá ọjọ́, ọjọ́ sì kò, Olúwa kó gbọpẹ́ wa, alágbára ńlá kó gba ìyìn wa. A dúpẹ́ ní ọ̀nà gbogbo fún ọ. Gbogbo ọkàn tó ti ọ̀nà jíjìn wá, wọ́n débí láyọ̀ àti àlàáfíà. A kò gbúròó aburú tàbí ìwọ̀ ẹkún lórí wọn. Ọlọ́run a máa gbé yín ga. Olúwa ẹ gbọ́ ọpẹ́. Ọlọ́run ẹ gbà yìn. Alágbára ńlá ẹ gbọ́ ọpẹ́. Lẹ́yìn ọpẹ́, àwa gbàdúrà fún ọ lónìí. Ọba tó ní gbogbo ipá àti agbára létí òkun 2021, Ọlọ́run kó gbé àánú dìde, kó kọjú àánú sí wa, kó fojú rere àánú wò wá. Ajé Olókun sẹ̀mí alájẹ́, kó bẹ̀ sí fi ajé owó ńláńlá wá wa wá. Kó fi ajé owó ńláńlá, kó bẹ̀ sí wá ẹnìkankan wá. Bá ti kúrò níbí lónìí, kí ajé owó ńláńlá kó máa tẹ̀lé wa lọ, kó bá wa wọlé, kó máa bá wa jáde ní ọ̀nà gbogbo. Ká yin Ọlọ́run lógo lónìí, ká sì gbé Ọlọ́run ga.
Kí la rí gbọ́?
Bàbá mi ò dán mọ́rán, but ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ọ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajirebi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí, wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o.
Ọ̀rọ̀ sùnùkùn.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí.